Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ owó tuntun, Fẹ́mi Adébáyọ̀ ní kẹ́ ẹ pé òun o. Ọ̀rọ̀ owó náírà ilé wa tó ti di mí eégún báyìí kan àgbàlagbà, ó kan èwe ni o. Bọ́mọdé ṣe ń pariwo làgbà ń pa, bẹ́ẹ̀ ni oríṣiríṣiì àrà ń lọ káàkiri láwọn báǹkì ilé wa. Bí obìnrin ṣe ń bọ́ṣọ sílẹ̀ nítorí owó, bẹ́ẹ̀ lọkùnrin náà yán ẹ̀wù ẹ̀ sílẹ̀ pé bóun ò rówó, òun ò ní kúrò ní báǹkì. Àwọn àgbàlagbà pàápàá jókòó sílẹ̀ lẹ̀ láwọn báǹkì kan, oníkálukú ń pariwo pé òun ò rówó ná, wọn láwọn ò ní kúrò ní báǹkì bí wọn ò bá fáwọn olówó àwọn tó wà níbẹ̀. Ọ̀rọ̀ tó ń lọ nílùú lórí ọ̀wọ́ngógó owó náírà yìí kò yọ àwọn òṣèré ilé wa sílẹ̀ o. Ọ̀pọ̀ wọn náà ló mú ariwo bọnu tí wọ́n ń sọ pé nǹkan náà kò rọgbọ. Lára àwọn òṣèré ilé wa tó ti sọ̀rọ̀ nípa bí nǹkan ti rí nípa owó náírà tí kò sí lárọ̀ọ́wọ́tó tẹrútọmọ yìí ní gbajúmọ̀ òṣèré ilé wa ní Fẹ́mi Adébáyọ̀, tí gbogbo èèyàn mọ̀ sí Jẹ̀lílì Oníṣó. Òṣèré tó mọ iṣó só dáadáa náà gbé fídíò kan sórí ìkànnì Instagram rẹ̀ níbi tó ti ṣàròyé bí nǹkan ṣe rí. Kò ṣàìtúkọ̀ owó díẹ̀ sílẹ̀ fáwọn èèyàn tó ní òun lè pín ìwọ̀nba tó wà lọ́wọ́ òun pẹ̀lú àwọn èèyàn tó bá fẹ́ wọn. Ìṣòro tó kàn wà níbẹ̀ ni àti ríbi mówó ọ̀hún dé ọ̀dọ̀ wọn. Fẹ́mi Adébáyọ̀ kọ báyìí pé, sọbi tó ń gbé fún mi, mo mọ̀ pé ẹ nílò kinní yìí báyìí, mo mọ̀ pé ẹ nílò ẹ̀ bàjẹ́, ẹ sọ ibi tí ẹ ń gbé fún mi kí n pín in fún yín. Kí ni nǹkan náà? Owó ni. Owó Nàìjíríà ti di góòlù. Kí n tó rí eléyìí, ikùn imú mi ọ̀tún fẹ́ẹ̀ bọ́ sí tòsí. Ha! Ọlọ́run ọba o, a fẹ́ ra nǹkan kéékèèké, a ò rí rà. Ọ̀gẹ̀dẹ̀, a ò rí rà. Wọn ò ní POS, wọn ò gba transfer. Ewédú, pẹnápù, ṣe é rí i pé ó le? Lóòótọ́ la faramọ́ àwùjọ tí wọn kò ní máa gbé owó kiri o, ṣùgbọ́n ó yẹ kí ẹ jẹ́ kówó yìí wà níta. Mo ṣetán láti pín eléyìí pẹ̀lú yín. Ló bá kó owó náírà kan tó jẹ́ kìdá 1,000 náírà síta. Kò pọ̀ o, àjọ máa lò ó bẹ́ẹ̀ ni. Ẹ sọ bí tẹ́ ń gbé kí n mú wá bá yín níbẹ̀ tí ẹ̀mí kò bá fẹ́rẹ̀ bọ́ ká tó débi tẹ́ ẹ bá wà. Bó bá sì fẹ́ẹ̀ bọ́, Ọlọ́run yóò máa yọ wá ń bẹ̀. Bí Fẹ́mi Adébáyọ̀ ṣe gbé e bí eré bí àwàdà sórí ìkànnì rẹ̀ nìyí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ owó tuntun, Fẹ́mi Adébáyọ̀ ní kẹ́ ẹ fi àdírẹ́sì ilé yín ránṣẹ́ sóhun. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.